Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ́tí ń gbọ́ wa. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ tó ti jáde o pẹ̀lú àwọn tó ìran tó lágbára sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní nǹkan tí Ọlọ́run sọ fún wọn pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ ńlá kan tó máa ṣẹlẹ̀ nínú ìlú yìí o, pé eléyìí máa wà powerful wọn tó yẹ pé àwọn ìjọba ìlú gan wọn ò ní mọ bó ṣe ṣẹlẹ̀. Bàbá yìí tún wá jíṣẹ́ lórí iṣẹ́ tó ń jẹ́ tí wòlíì kan jẹ́ lórí ayélujára pé wọ́n ń lépa ẹ̀mí bàbá Adébáyọ̀ lórí àwọn òtítọ́ tí wọ́n sọ nípa àwọn oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Wọ́n ní kò ń ṣe àròsọ làwọn sọ o, ohun tí Ọlọ́run sọ fún wọn pé káwọn sọ òun làwọn náà máa tẹnu mọ́. Àwọn ò bẹ̀rù ènìyàn, àwọn ò sì bẹ̀rù ẹnikẹ́ni yàtọ̀ sí Ọlọ́run tó rán wọn níṣẹ́. Bàbá yìí wá fi ohun kìlọ̀ tó ránṣẹ́ sí gbogbo àwọn ìjọba ìlú yìí pé ètò ìdìbò yìí, tọ́lọ́run bá fún wọn ṣe kó ṣeé ṣe ni o, but ohun tọ́lọ́run rán àwọn òun làwọn máa ṣe. Gbogbo bọ́n yẹn lépa ẹ̀mí àwọn, àwọn ò bẹ̀rù o, because Ọlọ́run tó rán wọn ṣẹ́, Ọlọ́run náà tó àti dúró ti àwọn. Ẹ wò, ẹ jẹ́ ká gbẹ́kùnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bàbá Adébáyọ̀. Ìran ìlágbára gan. Wọ́n dẹ̀ tún kìlọ̀ fún gbogbo àwọn ọ̀dọ́ tó ń lọ sí school náà, oríṣiríṣi iṣẹ́ ló jẹ́ nínú iṣẹ́ tó jẹ́ yìí. So ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu bàbá Adébáyọ̀.
Kóun fi ẹ̀jẹ̀ rẹ̀ pa wá mọ́ torí àwọn nǹkan kan fẹ́ ṣẹlẹ̀.
He used his blood to preserve us because some things want to happen.
Olúwa ní ká gbàdúrà pé kóun fi ẹ̀jẹ̀
The Lord, that he should use his blood
kóun fi pa wá mọ́.
to preserve us.
Ẹ wò ó,
Look here.
ẹ jẹ́ n sòótọ́ fún yín.
Let me tell you one truth.
Ẹ̀yin ọ̀dọ́ àti gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, ẹ kíyèsára gan.
Youths, and everywhere that you are hearing me, be very careful.
Ẹ kíyèsára gan.
Be careful.
Ẹ kíyèsára gan.
Be careful. Youths, be careful.
Ẹ jọ̀ọ́, ẹ kíyèsára.
Youths, be careful.
Nínú àjíǹde Jésù tí à ń ṣe yìí,
In this Easter anniversary that we are celebrating, be careful.
ẹ kíyèsára o. Gbogbo ẹ̀yin tẹ́ jọ́mọléèwé tẹ́ wà ní institution,
All students in higher institutions, be careful.
ẹ kíyèsára gan.
Be careful.
Ẹ má jẹ́ kí n tàn yín.
Don't let me deceive you.
Mo rí ilẹ̀kùn ìbínú wọ́n ṣí fún orílẹ̀-èdè.
I saw the door of fire being opened unto this nation.
Ilẹ̀kùn ìbínú.
The door of anger.
Mo ń béèrè lọ́wọ́ Ọlọ́run, kí ni ìtumọ̀ ilẹ̀kùn yìí?
I was now asking God, what's the meaning of the door of anger?
Olúwa ní òun fẹ́ fi ìbínú òun bá orílẹ̀-èdè yìí jà.
The Lord said He wants to fight this nation with His anger.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ kíyèsára gan.
Every youth, be careful.
Ẹ kíyèsára gan o, mo bẹ̀ yín o.
Be careful. I beg of you.
Mo bẹ̀ yín, mo bẹ̀ yín níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi.
I beg of you, all youths, wherever you are hearing me, be careful.
Ẹ kíyèsára gan.
Be careful. Very careful.
Ẹ kíyèsára gan.
Be careful.
Wọ́n ń ṣí ìwé kan.
They are opening some books. A particular book
Ìwé ìdájọ́ ni.
is the book of judgment.
Wọ́n ń ṣí.
They are opening it.
Ó ṣeé ṣe
It's possible
kómi tún tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lórílẹ̀‐èdè.
that something might happen again that will come from the back.
Omi
Water.
kó tún tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Something that was not expected that will happen again.
Ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ láìpẹ́, ó máa ya ìjọba orílẹ̀-èdè yìí lẹ́nu.
An incident is going to happen that's going to surprise the government of this nation.
Well, mi ò ṣe politician o.
I'm not a politician.
Ẹ dìbò, ẹ dìbò kàn mí, but kọ́lọ́n jẹ́ kẹ́ ẹ rí bò yìí dì.
Whether you vote or not is none of my business. You just pray that it will be possible.
Kọ́lọ́n jẹ́ kẹ́ ẹ rí ìbò yìí dì.
Just pray that it will be possible.
Ohun tí Olúwa sọ fún mi lèmi ń sọ o.
I'm telling you what the Lord told me.
Torí àwọn nǹkan tí ẹ ò fẹ́,
Because the things that you don't want,
ẹ̀yin wòlíì òkùnkùn tẹ́ ń ṣiṣẹ́ pọ̀ mọ́ àwọn ọ̀jẹ̀lú,
prophets of darkness that is working with those that are destroying the fabrics of this nation.
Tẹ́ ẹ fẹ́ rán ayakìlà sí wa.
You want to send Ayakila to us?
Kí wòlíì tó sọ̀rọ̀ lórí Facebook kó tó sọ̀rọ̀,
Before the prophet that spoke on Facebook spoke,
ní Olúwa ti rán àwọn kan sí mi láti Amẹ́ríkà
God has sent some people to me from America
pé wọ́n fẹ́ rán ayakìlà wá.
that they want to send Ayakila.
Èmi náà ń retí ayakìlà yín o.
I'm expecting your Ayakila.
Mo ń retí ayakìlà yín.
I'm expecting your hire killer.
Èmi ò bẹ̀rù o.
I'm not afraid of anyone.
Rárá, rárá, mi ò bẹ̀rù.
Not at all.
Èmi ò bẹ̀rù láti sọ òtítọ́.
I'm not afraid to say the truth.
Tí Paul, Apostle Paul bá tí ò bá bẹ̀rù.
If Apostle Paul is not afraid,
Nígbà tí wọ́n sọ fún pé kó má lọ Jerusalem.
when he was told not to go to Jerusalem,
Pé Jerusalem tó ń lọ yẹn, ikú wà fún ẹ níbẹ̀.
that that Jerusalem you are going, there is death ahead of you.
Ó gan lọ́lọ́run rán òun sí.
And he said that's the exact place that God sent him to go.
Àwọn Apostle Ayọ̀ Babalọ́lá ò bẹ̀rù.
The likes of Apostle Babalola, they were never afraid.
Àwọn Babájídé ò bẹ̀rù.
The likes of Babajide was never afraid.
Àwọn Ọ̀rẹ́kọ̀yà wọn ò bẹ̀rù.
The likes of Orekoya was never afraid.
Àwọn Mádáyé ṣe wọn ò bẹ̀rù.
The likes of Madiashi was never afraid.
Bá wa Timothy Olúwọlé ó ṣojú mi, kò bẹ̀rù.
The likes of our father Timothy Obadare was not afraid.
Tí bàbá Oyèlámi ṣojú mi, wọn ò bẹ̀rù.
I'm a live witness to that of our father Ilami. He was not afraid.
Tí bàbá Máyọ̀ ṣojú mi, wọn ò bẹ̀rù.
I'm a live witness to that of our father Mayo. He was not afraid
Torí ẹ̀ǹkùlé àwọn Navy ló wà.
because he was at the back of the naval dock.
Ẹ̀ǹkùlé.
He was at the backyard.
Táwọn army kan bá wá bá a tún sòótọ́ fún wa, tún yẹ̀yẹ́ wọn.
Even when the armies come to them, he will tell them the truth. He will even disgrace them.
Àìmọye àwọn ìjọba orílẹ̀-èdè yìí tó wá bá tó wá bá.
Uncountable those in position in government that normally come to him.
Bàbá Máyọ̀ ò bẹ̀rù Ọbásanjọ́.
Baba Mayo was not afraid of Obasanjo.
Kí lèmi tèmi wá jẹ́ ọmọ ẹ̀ máa wá bẹ̀rù ikú?
Why will I, his son, be afraid of death?
Orí yín ló dàrú.
Something is wrong with you.
Mo fi èyí dúpẹ́ lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run yẹn.
I use this to thank that minister of God.
Ẹ̀mí mímọ́ yóò sọ ẹ́ di ọ̀tun.
Holy Spirit will renew you.
Ẹ ṣàmì.
Holy Spirit will renew you.
Pé Ọlọ́run kan ti ẹ̀ rán ẹ sí mi.
That God sent you to me.
Lórúkọ Jésù, ìpè rẹ á káyé.
In the name of Jesus, your calling will spread all over the world.
Wọn ò ní rí wọ náà pa.
Amen.
Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí all over the world. Fóònù yìí gbóná.
And I thank those that called me all over the world. This phone was hot.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má lọ rí òkè o.
That Father, please don't go to the mountain.
Ẹ má lọ rí òkè o.
Don't go to the mountain.
A gbọ́ pé ẹ fẹ́ lọ síbi ọdún 10 bàbá Oyèlámì, ẹ má lọ o.
We learned you want to go to the 10 years anniversary of our father Oyelami. Don't go.
Àtẹni tó fẹ́ mi, àtẹni tí ò fẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín.
For those that love me and those that do not, I thank all of you.
Praise the Lord.
Hallelujah.
Kò tiẹ̀ wá sóhun tẹ́ tẹ̀sí. Ẹ kàn ń tẹ̀sí ibi tí wọ́n ti sọ̀rọ̀ yẹn ni. Ibi tí wọ́n ti sọ prophet. Mo sọ̀rọ̀ lè sọ pé gbogbo ẹ̀yin ìjọ lẹ tẹ̀sí lẹ tẹ̀. Ẹ fẹ́ kí prophet yín ó kú, ó ga o. Ẹ fẹ́ràn prophet yín báyìí. Ah, Ọlọ́run náà fẹ́ràn yín.
Amen.
Ẹ̀hẹ́n. Àwọn tó tún gbàdúrà tó ń send the voice note. Baba, we not die in the mighty name of Jesus. Ah, òyìnbó ti pọ̀ jù, òyìnbó ti pọ̀ jù. Amen.
Amen.
Àdúrà tí ẹ ti tẹ́ ẹ ti ẹ̀ gbà gan, ó ti gbé àwọn ayakìlà pamọ́.
The prayer you prayed has kept the higher killer, has hidden them somewhere.
A ò bẹ̀rù láti sọ òótọ́.
We are not afraid to say the truth.
A bẹ̀rù.
We are not afraid.
A bẹ̀rù láti máa ṣe òótọ́ ní 50-50.
We are not afraid to say 50% truth, 50% lie. We know. Not afraid.
Parọ́ díẹ̀, sòótọ́ díẹ̀.
We are not interested in that.
Fírọ́ kún kó o lè lówó.
Add lies so that you can have money. No, not at all.
Praise the Lord.
Hallelujah.
Wọ́n sọ fún Mataya pé wá má jẹ́ kí ọ̀rọ̀ tiẹ̀ kó ṣe kí ni kó yàtọ̀ sí tiwa o.
Don't let what we are going to say be different from what we are going to say.
Wòlíì.
That's false prophet,
Àwọn eriwo wòlíì.
Occultic prophets.
Nígbà tí wọ́n lọ pè wá.
When the king told them to go and call that prophet,
Àṣẹ rẹ tó bá lẹ́mìí mọ́.
is anyone that has Holy Spirit,
Àwọn tó bá lágbára Ọlọ́run.
that has the power of God,
Wọ́n á máa kún fún confidence.
they will be bold.
Ó wọ palace ọba ti gbóyà ti gbóyà.
He entered the palace with boldness, with power, with confidence.
Tagbára tagbára. Làwọn wòlíì yẹn sáré sọ̀rọ̀
And those people, they quickly surrounded him.
Màtáyà wá.
They said, "Come, Prophet Matthias.
A mọ̀ pé olóòótọ́ ni ẹ́.
We know you are a truthful man.
Àwa mọ̀ ọ́n.
We know you well.
Ìwọ gan mọ̀ wá pé onírọ́ ni wá.
You know that we are liars too.
Onírọ́ ni wá.
We are full of lies.
Ṣùgbọ́n gbọ́ báyìí.
But here now,
Ṣòro a ti sọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ fún ọba yìí.
We've told this king a lot of prophecies.
Ó dẹ̀ ti gbà.
And he has agreed and accepted.
Nínú ohun tá a sọ fún rèé.
Part of what we told him is this.
Jẹ́ ó bá ti wá dọ́gba.
What you are going to tell him, let it be in agreement, in alignment, we are going to tell him.
Matthias sọ fún àwọn wòlíì yẹn.
And Matthias told those false prophets.
Ó ní ohun tí Ọlọ́run ọ̀run bá wí.
He said, it is whatever the Most High God will say, I'm going to, not your own message.
Ní èmi yóò wí. Mi ní yí padà.
I'm not going to change whatever God says.
Matthias ló sọ bẹ́ẹ̀.
That was what the prophet told them.
Ó lọ́ba kó o pẹ́.
He said, "King, may you live long."
Àwọn wòlíì yẹn gan ti dá wọ́n ti dá wọ́n ti bọ́ba dágbọ́n. Torógúnjógún tó ń lọ yẹn. Má wọ aṣọ tó fi ń jagun. Sórí flag ẹ yẹn. Má lò ó. Sórí flag ìlú míì. Aṣọ ogun èèyàn míì ní kò ṣe kíni ní kò gbé wọ̀.
Even the prophet, they've made an arrangee with the king that don't put on your own garment of war and don't use your own flag. Use other people's own.
Àwọn wòlíì politician wà lórílẹ̀‐èdè.
We have politics in this nation.
Mo sọ nǹkan kan fún yín ní last week.
I told you something last week.
Mo dọ́gbọ́n sọ pé nọ́mbà kan pè mí pé mo lálé ẹ̀.
One phone number called me and I insulted him.
Ẹ̀mí ò bá ẹ̀mí ò máa bẹ̀rù.
Not afraid.
Kí mo fẹ́ fàyọ?
What do I want to bring out?
Ọba yìí dá ọgbọ́n.
The king made an arrangee.
Ó dá ọgbọ́n.
Made an arrangee.
Àwọn wòlíì òkùnkùn yẹn náà bá dágbọ́n.
It was done with the prophets of darkness.
Wọ́n yí àwọn gómìnà ká, wọ́n máa ń yí àwọn president ká. Hello, president, president, ó máa rúbọ kan kó o tó jáde láàárọ̀ yìí. Torí ẹ̀jẹ̀ ẹran ẹ máa tẹ̀ mọ́lẹ̀ báyìí. Ẹ ní fò ẹ tẹ̀ mọ́lẹ̀ báyìí. Ó pé gbà mẹ́ta kẹ́ tó wọnú mọ́tò láwọn wèrè.
Those political prophets, they surround kings, they surround president, governors, and they're not going to step on blood of animals three times before you enter into your vehicle.
Ọlọ́run òde ni.
That's not God for you.
Tọ́lọ́run bá dé,
When God arrives,
kò rẹ́jẹ̀ ẹran.
He's not going to look at the blood of the animal.
Tọ́lọ́run bá dé,
When God arrives,
kò róhun táwọn wòlíì òkùnkùn ṣe.
He does not see what the prophet of darkness have done.
Ah, Ọlọ́run òde ni.
It is because God has not arrived.
Praise the Lord.
Hallelujah.
Wo bí?
Look here.
Wo bí?
Look here.
Ọlọ́run òde ni òṣìṣẹ́.
It is because God has not arrived that is when work has not started.
Ọjọ́ Ọlọ́run bá dé, kò sẹ́ni tó ń di lọ́wọ́.
When God comes, when He arrives, He's unstoppable.
Ṣàmín tí n bá ṣàdúrà fún ẹ.
Say amen if I pray.
Ìbínú Ọlọ́run máa dé sáyé ọ̀tá ẹ.
Amen. The day of the anger of God will come into the life of your enemy.
Matthias sọ fún ọba yẹn.
Matthias told the king, he said, "King, may you live long."
Ó ní ọba kó pẹ́. Ṣé o rí ojú ogun tó ń lọ yìí?
You see, this battlefront you are going is just a statement.
Gbólóhùn ni o. Mo rí ọpọ́ òní dé.
I can see that you will go, but you will not come back.
Àwọn olóyè ń wo báyìí.
And those prophets, they looked at him.
Ó ti yá wèrè.
It's as if you are mad. That's this not what you told you to say.
Kí ni tiẹ̀ fi yàtọ̀
Why will yours be different from ours?
sí ohun tí wá?
Why will your voice be different from ours?
Matthias!
And they challenge him.
Orí ẹ̀ dàrú.
It's like something is wrong with you upstairs.
Orí ẹ̀ dàrú.
Something is wrong with you upstairs.
Ọba, ẹ wọ ẹ sọ sí túbú fún wa.
King, Don't listen to him. Throw him into the prison.
Ẹ pàṣẹ láti sọ sí túbú.
Decree that he should be in prison.
Ẹ pàṣẹ.
Decree that they should put him in prison.
Matthias wá dá ọgbọ́n kan.
And Matthias, he came up with his own arrangement too.
Ó ní ẹ gbé mi sí túbú, ẹ gbé mi jù sí túbú.
Whether you imprison me or not,
Ìgbà tí n bá máa jáde, ọba gan ò ní ṣe kí ni, kò ní mọ̀.
By the time I'm going to come out, the king is not going to know.
Wọ́n sì gbé Matthias.
And he was in prison.
Wọ́n gbé sí túbú.
They locked him up.
Àwọn wòlíì àtàwọn ìjòyè rẹ̀ wá sọ fún ọba, ọba, aṣọ ogun tẹ̀ ń lò yẹn, ẹ má lò, ẹ lọ lò ti Bábílónì.
And they told the king not to use his own war garment, he should use that of other nation.
Nígbà tí ogun yẹn bá gbóná, wọn ò ní dá yín mọ̀.
That when the war is so hot, they will not recognize you for him to disguise.
Praise the Lord.
Hallelujah.
Àwọn tí wọ́n fẹ́ bá jagun, wọn ná lọ́hùn.
But those who want to fight with, they have God.
Ìjọba yẹn ò lọ́lọ́run.
But that king does not have God.
Àwọn wòlíì òkùnkùn ló gbójúlé.
He put his trust on prophet of darkness.
Ó gbójúlé agbára àwọn awo.
He trusted on the power of the occultic.
Kò fi Ọlọ́run ṣe Ọlọ́run.
He did not put God as God in his life.
Bíbélì wí pé ogun yìí gbóná tó bẹ́ẹ̀ gẹ́.
And the Bible says the battle was so hot.
Ẹnìkan ẹ̀mí Olúwa ló kó wọnú ẹ̀.
And God ministered into someone.
Wọ́n ti wá kán ti wá ọba kan pa wọn ò rí.
They looked for the king to kill him. They could not get him because he has disguise.
Wọn ò get ẹ̀.
They could not get him because he has disguise.
Ó rán orúkọ Olúwa sí inú ọfà.
And he sent the name of the Lord into the arrow.
Ó ní wọ́fà gbọ́ ọ̀rọ̀ Olúwa.
He said, "You this arrow, hear the word of God."
Ọba yìí.
This king, wherever he is in this battlefront, go there, locate him and eat him.
Ibikíbi tó bá wà lójú ogun yìí. Ibẹ̀ ni kò ti wá kan. Bíbélì wí pé ọfà yìí wá ọba yìí kan.
The Bible says, this arrow locates the king.
Ó mú ọba.
And he got the king.
Ọba sì kú.
And the king died.
Bíbélì wí pé ogun sì dáwọ́ dúró.
And the Bible says the battle ceased.
Hallelujah.
Hallelujah.
Èní ọjọ́ Kristi Olúwa, ogun ayé ẹ̀ dáwọ́ dúró.
Amen. Today, the day that the Lord was crucified on our behalf, the battle of your life ceased.
Bẹ́ẹ̀ ẹskísà.
Sir,
Àwọn wòlíì 400,
occultic prophets,
àwọn ìjòyè 400,
occultic chiefs,
àtàwọn security gbogbo wọn.
and all every security,
Apá àwọn ọ̀rọ̀ ẹsẹ̀ wọn ọ̀rọ̀ wọn ò mọ ibi tí Matthias gbà jáde.
They did not know how come these.
Mo rán àṣẹ sí ayé ẹ̀.
I sent authority into your life.
Gbogbo àwọn tó ti dènà mọ́ ẹ.
Those that have blocked you,
Tọ́nà ò ní rọ́nà lọ.
that says there will be no way for you to go.
Ṣàmì o, agbára àjíǹde Jésù gbé ọ jáde.
Amen. The power of resurrection will bring you out.
Mo ní agbára àjíǹde Jésù gbé ọ jáde.
The power of resurrection will bring you out.
Ó mà ṣe o. Agbára àjíǹde Jésù gbé ọ jáde.
Amen.
Ẹ jókòó.
Have your seat.
So, a ní láti bẹ̀rù.
You don't need to be afraid.
Ẹ ní di.
You don't need to be afraid.
A bẹ̀rù.
We are not afraid.
Èmi ń sùn.
I don't sleep.
Hallelujah.
Hallelujah.
Mi kì í sùn. Ẹ, mi ń sùn.
I don't sleep. My children is in this church.
Ó wà nù ṣọ́ọ̀ṣì. Ó wà ó ti rán òun sí mi ti pẹ́.
He said the Lord has sent him to me for a long time.
Ó ní wọ́n fẹ́ dá ọgbọ́n kan sí mi.
That they want to try and do something to me.
Pé
That
ó ní Ọlọ́run sọ fún òun pé
that God told him that
pé wọ́n fẹ́ tì mí kọlu Ọlọ́run.
they want to make me to sin against God,
Kọ́lọ́run lè bà tèmi jẹ́.
for God to fight me and destroy me,
Kí n lè ṣe nǹkan kan tọ́lọ́run á fi bínú.
to do something that will make God to be angry.
Ó ní ṣùgbọ́n Ọlọ́run ò bínú.
But he said God was never angry.
Wọ́n á sọ fún ọmọ ẹ̀. Ó ló ti pẹ́ tọ́lọ́run ti rán òun.
And I now told him, I said, it's a long time God has sent him.
Oníṣòro tó. Ọmọ yẹn kiri lọmọ tí mò ń sọ yìí.
He's a young child.
Mo kàn lọ bá níbi tó dúró sí, mo ní wá.
I went to meet him where he was. I said, "Come."
Ẹ̀mí Olúwa ní lọ ṣe lóore. Mo ní mi ò lówó.
He said, God said, "Go and bless him." I said, "I don't have money."
Mo ní ìwọ ọmọ yìí, kí ló fẹ́?
Say, you this child, what do you want?
Àṣẹ àṣẹ ohun tọ́lọ́run rán yẹn
What do you want? Not that what God sent him that I could not say.
tí ò lè sọ yẹn lọ́lọ́run ṣe ní kí n lọ ṣe lóore.
That's why God asked me to go and bless him.
Ó ní kí ló fẹ́?
I said, "What do you want?"
Ó lóun fẹ́ kọ́ṣẹ́ kan, òun fẹ́ kọ́ mọ́ ìwé kíkà òun.
That he wants to learn a particular skill with his education.
Mo lé èlò ni?
Skill with his education.
Mo lé èlò ni?
I said, "How much?"
Ó ní 20,000.
Thousand. I said, "No."
Èmi á fún ẹ 100,000.
So I will give you 100,000.
Bẹ́ẹ̀ kò lówó, kò sówó lọ́wọ́ mi sí máa fún ẹ o.
I don't have the money I'm going to give you.
Ó ní daddy, ẹ wá ná.
He said, "Daddy, come."
Ẹ wá ná.
He said, "Daddy, come, please come."
Ṣé mọ̀ pé ó ti pẹ́ tọ́lọ́run ti rán òun sí Ẹ̀rí kí ìtọ́lọ́run fi ṣí ilẹ̀kùn ẹ̀.
Do you know that Do you see the key God used to open that door, which he does not have the boldness to come and deliver the message?
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Kò sí mẹ́.
Someone who was outside where I was seated there.
Olúwa ní Ṣọ́ra ẹni tó ń wò ń ta ẹ̀.
The Lord said, See this person you are looking outside?
Ó banújẹ́ débi ni.
Came here sorrowful, with sorrow.
Lọ bá láti lọ múnú ẹ̀ dùn.
Go and make that person happy.
Ó banújẹ́ débi. Èmi mi ò mọ̀ rí.
Came here with sorrow. I don't know him or her.
Ṣé o mọ̀ pé èmi ni mo ní kó lọ bá?
You know, I'm the one that asked you to go and meet him.
Tó o bá sì ṣe fún èmi ni mo ṣe ìwọ èmi ló ṣe fún.
If you do it for that person, you've done it for me.
Mo bá lọ bẹ́ẹ̀ ni ẹ pẹ̀lẹ́ o.
And I want to meet that person, well done.
Ṣé o sí?
Hope no problem.
Ó ní daddy, inú mi ò dùn o, inú mi ò dùn o. Ah,
Said that he or she is not happy, he's not happy, he's not happy, he's not happy.
Ẹ má bínú.
I said, don't be angry.
Ṣé tẹ́ ẹ bá rí 50,000, 50,000, ṣé inú yín á dùn?
If you see 50,000, will you be happy?
Ah, daddy, inú mi á dùn.
He said, you'll be happy.
Inú mi á dùn.
The person said she will be happy.
Wọ́n máa fún yín nísìn.
They'll give you now.
Ojú window ń bẹ̀rẹ̀ ló ti ń ṣọwọ́ báyìí sí mi.
It was from the window the person was waving back to me.
Nígbà tán fún tán.
When the person was given the 50,000,
Ó ní bàbá,
said, Father,
ẹ má dá àwọn èèyàn lóhùn, wèrè làwọn èèyàn o.
Don't answer people, they are mad people.
A ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa yín.
We've heard a lot about you,
A dẹ̀ ti wádìí yẹn ń ṣerú èèyàn bẹ́ẹ̀.
and we've done our own findings. You are not someone like that.
So ní ilé Ọlọ́run náà ẹ tún wádìí mi pẹ̀lú gbogbo bí mo ṣe ń ṣe sí yín.
So are you still trying to find out into you?
Ọlọ́run ni ó dáríjì.
God will forgive you.
Ṣé mo ní gbẹ̀tugbẹ̀tu?
Do I have any secret power I'm using?
Àbó orí mi tí mo sùn tó sùn tọ́lọ́run wá gbé ẹ wá tó gbé ẹ wá bá mi bíi Fádèyí olóró.
Or probably you, when you sleep, God now showed you, you saw me dressed full of charms.
Ẹ̀sùn tún wádìí mi náà ní gbogbo nǹkan wọ̀nyí.
Still, you are just trying to find where I am with all these.
Ó yá gba ohun tọ́lọ́run rán mi sí ọ kó yá gbà lọ́wọ́ wa.
You better take what God has sent me to deliver to you.
Tọ́mọ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé orí inú jẹ́.
Tell someone beside you, my spiritual head will not destroy that of outside or the physical one.
Èmi ò rí kú sí yín o.
I'm not seeing death to anyone.
Bẹ́ẹ̀ lèmi náà ò lè kú.
And likewise, too, I cannot die.
O sì ní kú.
Amen. You will not die.
Ṣáà ní nánú tá a fi ń ṣàmì báyìí. Mo lóò ní kú.
Amen. I say you will not die.
Báyé bá fi kú lọ ẹ̀wọ̀n ò ní rí ọ.
Amen. If they try to get you with death, they will not find you.
Bọ́ bá ránkú sílé ẹ kò ní wọ ẹ̀.
Amen.
Bí kú orílẹ̀-èdè yìí bá ń wẹ̀yìn ọ̀dọ́ kò ní kàn yín.
Amen.
Ah, ṣé ẹ ní nánú báyìí?
Do you have fire like this?
Ò ní gbọ́mọ sí.
Amen.
Mo lóò ní mọ bójì.
Amen.
Gbogbo àwọn ènìyàn rere tó yí yín ká ikú ò ní tọ́ sí wọn.
Amen.